Oṣù òmìnira la tún ti wà yìí o, fún wa lómìnira. Oṣù òmìnira la tún ti wà yìí o, fún wa lómìnira. Torí ogun lọ́tún lọ́sí ló ṣẹlẹ̀ o, kò sí fọkànbalẹ̀ o. Olúwa bá wa táyé ṣe. Àtótó arére o, gbogbo àgbáyé súnmọ́ bí ẹ wá gbọ́ mi. Ṣáàgbó òmìnira lórílẹ̀‐èdè yìí o, àbómìnira ni ẹ jẹ́ ó yé mi dáadáa. Kàkà kó tán lára ọmọ ìyá jẹ́ o, pípele ló tún pele sí i. Orin bámúbámú ni mo yó, èmi ọmọ bẹ́ẹ̀ bí ipò ọmọ ẹnì kọ̀ọ̀kan là ń kọ́ kiri. Kí la ó ti ṣèyí sí? Nàìjíríà tó ń ṣọ́ fún wàrà àti fún oyin ó ti bàjẹ́. Torí oyin ti dànù o, wàrà ti kán. Ó máa dá, ó máa dá là ń gbọ́. A ò tiẹ̀ rí solution kankan sí títí dàkókò yìí, ó tojú sú mi. Ọ̀gẹ̀dẹ̀ bàjá ló pọ̀ o. Mo ti wá rí i pé Olúwa nìkan lọ́ba tó lè bá wa fẹ́ ohun tá ń fẹ́. Olúwa, mo bẹ̀ ọ́ nínú àánú rẹ. Kó bójú wolẹ̀ o, kó